Ẹ ó rí i pé gbogbo àwọn nǹkan tó pè ní èso ti ẹ̀mí, ó fẹ́ dàbí àwọn ojúṣe onígbàgbọ́. Àbẹ́ mọ̀ pé ṣebí ìfẹ́, láti gbé ní ìfẹ́ pẹ̀lú ọmọnìkejì, ojúṣe onígbàgbọ́ ni. Láti ní ìpamọ́ra, ojúṣe onígbàgbọ́ ni. Ìwà pẹ̀lẹ́, láti ṣe ìṣoore, ojúṣe onígbàgbọ́ ni. Ó wá fi ayọ̀ náà síbẹ̀. Ìyẹn ni pé ayọ̀ yẹn lóòótọ́ èso ti ẹ̀mí ni, ṣùgbọ́n ojúṣe wa ni láti rí i pé àwọn nǹkan yẹn jẹyọ nínú ayé wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A gbórúkọ yín ga, yìn yín lógo nítorí pé bàbá wa lẹ jẹ́, Ọlọ́run wa lẹ jẹ́. A dúpẹ́ nítorí agbára yín àti ẹ̀mí yín tí ẹ fi yí wa ká. A dúpẹ́ nítorí pé ẹ jí wa láti rí ọjọ́ òní. Ògo ni fún orúkọ yín, a gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa láti wà pẹ̀lú wa gẹ́gẹ́ bí ìwà láàyè yín pẹ̀lú wa. Olúwa, gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín tí ẹ fi ń gbà wá níyànjú, tí ẹ fi ń gbé wa ró, tí ẹ fi ń fún wa ní okun. Olúwa, gbàdúrà pé bá a ṣe wá ń lọ sínú ọ̀rọ̀ yín náà báyìí, Olúwa, àwa tá sọ̀rọ̀, bá a ṣe ń la ẹnu wa, ọ̀rọ̀ yín ni kó máa jáde, kó má jẹ́ ọ̀rọ̀ ọgbọ́n orí ènìyàn. Àwa tá sì gbọ́ náà, Olúwa, a gbàdúrà pé kẹ́ ẹ ṣí wa ní etí, kẹ́ ẹ ṣí wa ní ojú, ká lè mọ́rọ̀ náà lọ sínú ìṣe, kọ́rọ̀ náà lè jẹ́ ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo wa kú òwúrọ̀ ọjọ́ òní. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Matthew orí 5. Tó bá jẹ́ wípé bóyá a bá sì ń gbọ́ ẹ̀kọ́ yìí, à ń wò pé bóyá màá kàn sáré gbọ́ ẹ̀kọ́ yìí ni, màá tún wá tún gbọ́ nígbà tó bá yá, tàbí kí màá tiẹ̀ parí ẹ̀ nígbà tó bá yá. Àmúgbọ̀ àníyànjú ká fi àkókò sílẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ yìí. Àní òní a fẹ́ bára wa sọ nípa ayọ̀ fún oníròbìnújẹ́. Nítorí pé ọ̀kan nínú àwọn nǹkan tí Jésù Kristi mẹ́nubà nínú àwọn ẹ̀kọ́ rẹ̀ lélẹ́yìí ní inú ìwé Matthew orí 5. Ṣé àwọn pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa wípé àwọn gbólóhùn tí Jésù Kristi mẹ́nubà nínú ìwé Matthew orí 5, ó ní a ó máa ṣe àlàyé rẹ̀ jù ní àkókò tí a wà yìí. A ti ṣàlàyé Matthew orí 5 ẹsẹ̀ 3 nínú ẹ̀kọ́ tó kọjá. Ní báyìí, à ń lọ sínú Matthew orí 5 ẹsẹ̀ 4. Ó sọ fún wa, ó ní pé alábùkún fún lé àwọn ẹni tí ń káàánú, nítorí tí a ó tù wọ́n nínú. Mo sọ fún wa ní ẹ̀kọ́ tó kọjá pé tí Jésù bá sọ wípé alábùkún fún, nǹkan tí Jésù ń sọ ni pé irú àwọn báyìí inú Ọlọ́run dùn sí wọn. Nítorí náà, àṣírí kan ni wípé tá a bá ń ronú gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé mo fẹ́ kí inú Ọlọ́run ó dùn sí mi, mo sì fẹ́ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, mo fẹ́ lè fọwọ́ sọ̀yà wípé Ọlọ́run àti èmi àtọlọ́run a wà ní àlàáfíà. Àwọn nǹkan tí Jésù ń sọ yìí wọ́n ṣe pàtàkì. Torí pé Jésù sọ pé alábùkún fún ni ẹni tó bá ṣe báyìí, alábùkún fún ni ẹni tó bá ṣe tọ̀hún. Ìyẹn ni pé inú Ọlọ́run dùn sí irú èèyàn báyìí, inú Ọlọ́run dùn sí ẹ. Nítorí náà ó yẹ ká ṣàgbéyẹ̀wò àwọn gbólóhùn yẹn pé kí ni nǹkan tí Jésù ń sọ. Tá bá tiẹ̀ wo inú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, yóò yé wa dáadáa nígbà tó sọ pé ẹni tí ń káàánú. Ẹni tí ń káàánú yẹn kò ń ṣe ẹni tí ń ṣàánú fún èèyàn ní Jésù ń sọ ń bẹ̀ yẹn o. Ó ń sọ nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé blessed are they that mourn. Ìyẹn ni pé nínú èdè Yorùbá ayé òde òní, a lè pè ní ẹni tó ń ṣọ̀fọ̀, ẹni tó ń ṣọ̀fọ̀. Ṣùgbọ́n kò ní í ṣe pẹ̀lú ẹni tó ń ṣọ̀fọ̀ nìkan, ṣùgbọ́n ẹni tí inú ẹ̀ bàjẹ́ ní sẹ́yìn pé tí èèyàn bá ń ṣọ̀fọ̀, inú èèyàn bàjẹ́ torí pé ẹnìkan ṣaláìsí ni. Ṣùgbọ́n kò ń ṣe dandan kéèyàn ṣaláìsí ní nǹkan tó ń sọ yín báyìí. Àwọn nǹkan ó lè wà nínú ayé èèyàn tó jẹ́ pé ó lè kó ìbànújẹ́ tàbí ìkáàánú tó lè kó báyàn débi wípé inú èèyàn ò kàn ní í dùn sí àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn nǹkan yẹn yí padà, inú wa ó dùn. Nítorí náà, a fẹ́ ṣàgbéyẹ̀wò nǹkan tí Jésù Kristi sọ níbẹ̀ yẹn. Ó sọ pé a ó tù wọ́n nínú. Ọ̀nà wo ni Jésù Kristi fi ń tuni nínú? Pàápàá jùlọ onígbàgbọ́, ẹni tó bá ti gbàgbọ́ nínú rẹ̀. Ẹ já lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A ó ṣe àgbéyẹ̀wò àwọn gbólóhùn kan níbẹ̀ tí ó jẹ́ kí nǹkan tá à ń sọ òye wa. A sọ pé ara nǹkan tí Jésù Kristi mú wá sí ayé yìí ni láti fún wa ní ayọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí onígbàgbọ́, a máa ń kọ oríṣiríṣi orin tó ní í ṣe pẹ̀lú ayọ̀. Ṣùgbọ́n arú ayọ̀ tá à ń sọ yìí pé Jésù Kristi mú wá sáyé, ó lè má yé wa dáadáa.
A kọ oríṣiríṣi orin. Ayọ̀ ìgbàlà láyọ̀ mi, Jésù Kristi láyọ̀ mi. Oríṣiríṣi orin tó ní ṣe pẹ̀lú ayọ̀ ó wọ́pọ̀ láàrin wa. Mi ò sọ pé nǹkan tí ò dáa ni o, nǹkan tó dáa ni, nǹkan tó tiẹ̀ yẹ ká máa ránra wa létí ni. Ṣé nǹkan téèyàn bá ń kọrin nípa nǹkan, orin náà èèyàn lè fi rántí nǹkan téèyàn bá fẹ́ gbàgbé. Tá a bá ń kọrin pàápàá jùlọ ní ìsìn, kéèyàn máa sọ pé ayọ̀ ìgbàlà láyọ̀ mi, Jésù Kristi láyọ̀ mi ní gbogbo ìgbà. Ṣé mọ̀ yìí pé kò sí bí èèyàn ò sí ní rántí láti yọ ayọ̀ yẹn àti láti lè rántí pé mo ní ayọ̀ ìgbàlà. Nítorí náà mi ò sọ pé ká má máa kọ àwọn orin yẹn, ṣùgbọ́n mo kàn sọ fún wa ní pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló wà tó yẹ pé a lè má mọ irú ayọ̀ tí Jésù ń sọ. Nítorí náà ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò rẹ̀. A sọ pé kì í ṣe gbogbo ìgbà ní ipò tí a wà nípa ti ara yóò rí ìyípadà, ṣùgbọ́n ipò tí a wà nípa ti ẹ̀mí kò lè má yí padà tí a bá ti bá Jésù Kristi pàdé. Péèyàn bá Jésù pàdé, péèyàn gbàgbọ́ nínú Kristi, péèyàn di ẹni ìgbàlà, kò ń ṣe gbogbo ìgbà téèyàn bá di ẹni ìgbàlà ló jẹ́ pé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ti ara téèyàn lè fojú rí, fún àpẹẹrẹ ní ìsìn, bóyá iṣẹ́ wa ni tàbí òkòwò wa tàbí ohunkóhun tàbí mọ̀lẹ́bí wa, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé ó kàn wá gbọ̀ngbọ̀n, kò ń ṣe gbogbo ìgbà náà ló yẹ pé ní kánmọ́kánmọ́ náà láti máa rí èyí padà lórí wọn. Torí pé nǹkan tó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ Kristi nìyẹn. Kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ di ẹni ìgbàlà tàbí pé bóyá òye ìgbàlà yé wọn. Nǹkan tí wọ́n ń wá náà ni àwọn ìṣòro tó ní í ṣe pẹ̀lú àwọn abala tá a ti dárúkọ ní ayé wọn yẹn, tó yẹ pé wọ́n ń wá ojútùú sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn tí wọ́n ń lọ bá náà, wọ́n ó sọ oríṣiríṣi nípa àwọn ọ̀nà tó jẹ́ pé wọ́n fi wá ojútùú sí ìṣòro wọn, tó jẹ́ pé ọ̀rọ̀ nípa ìṣòro wọn, bí wọ́n ṣe wọ́jútùú sí, bí wọ́n ṣe ní ìgbéga, bí wọ́n ṣe ní ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí wọ́n ó máa sọ fún wọn nìyẹn, nítorí pé nǹkan tí wọ́n wá wá sọ́dọ̀ Kristi nìyẹn. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé à ń sọ fáwọn èèyàn gẹ́gẹ́ bí aláìgbàgbọ́ nísìnyí pé wá sọ́dọ̀ Kristi, tó bá wá sọ́dọ̀ Kristi, sórí òwò rẹ yẹn yóò máa tẹ̀síwájú sí i. Kò ń ṣe nǹkan tí a rán wa láti lọ sọ nìyẹn, nítorí pé kò ń ṣe ọ̀rọ̀ ìgbàlà nìyẹn, kò ń ṣe nǹkan tá à ń pè ní ọ̀rọ̀ ìgbàlà nìyẹn. Kò ń ṣe gbogbo ìgbà téèyàn bá wà nínú Kristi ní gbogbo nǹkan, torí pé ìdí ẹ̀ ni pé ṣé rí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n tọ̀ Kristi wá, a rí wípé lẹ́yìn ìgbà tí wọ́n sọ tọ̀ Kristi wá, Kristi wá sọ wọ́n di olówó tàbí wá sọ wọ́n di ọlọ́rọ̀, wípé bóyá irú òwò tí Pétérù ń ṣe tẹ́lẹ̀ pé ó jẹ́ apẹja, bí ó ṣe wá sọ́dọ̀ Jésù báyìí, àwọn kọ́sítọ́mà ẹ̀ kàn pọ̀ sí ni, tó yẹ pé àwọn èèyàn wá ń wá sọ́dọ̀ ẹ̀, wọ́n wá ń wá pé àárẹ̀já àárẹ̀já àárẹ̀já. Àárí àpẹẹrẹ bẹ́ẹ̀. Nítorí náà ìyẹn ń sọ fún wa wípé a jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tó mú èèyàn wá sọ́dọ̀ Kristi. Kì í ṣe pé torí pé èèyàn fẹ́ lọ síwájú, ó fẹ́ ìgbéga, ó fẹ́ ìṣẹ́gun, ó fẹ́ oríire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń sí àwọn nǹkan tó mú èèyàn wá sọ́dọ̀ Kristi nìyẹn. Nítorí náà Jésù sọ fún wa, kò fọ̀rọ̀ bò, kò fi bò. Tó yẹ kó fẹ́ fi bò ni àwọn tó ń ṣe àkọsílẹ̀ Bíbélì ò ní hàn ní kọ́lẹ̀. Kí ni Jésù sọ? Ó ní pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ṣẹ́gun ayé. Ìṣẹ́gun tó ṣẹ́gun ayé yẹn, ṣé ìṣẹ́gun tá a fojú rí nípa ti ara ni? Wípé bóyá òun ló jẹ́ olórí orílẹ̀-èdè tàbí ìjọba rẹ̀ ti dé nípa ti ara. Àwọn nǹkan ẹ̀mí tó fi sínú ọ̀rọ̀ rẹ̀ tó lè fún wa ní okun, tó lè fún wa ní ayọ̀ tá ó máa yọ̀ lórí ẹ̀, àwọn nǹkan tó fẹ́ ká máa rántí nìyẹn. Tó bá jẹ́ wípé téèyàn bá ti gba Kristi báyìí, gbogbo ìṣòro tó lè ní nípa ti ara gbogbo ẹ̀ ti pòórá nìyẹn. Kí wàá lóde tó jẹ́ wípé àwọn àpọ́stélì Kristi tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn gan inú níbí ni ló pa wọ́n, tó sì jẹ́ wípé wọ́n kojú oríṣiríṣi àwọn ìṣòro. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé mi ò fẹ́ kó jẹ́ pé ìrètí wa, mi ò sọ pé jẹ́ Ọlọ́run ò kì í gbàdúrà, Ọlọ́run ń gbàdúrà, ìdí ẹ̀ tèmi náà fi ń gbàdúrà, ìdí ẹ̀ tí gbogbo wa fi ń gbàdúrà nìyẹn. Tá a bá ní ìṣòro a lè gbàdúrà, Ọlọ́run á sì gbọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó wà lọ́kàn wa ni wípé ìdí ẹ̀ téèyàn fi ń wá sọ́dọ̀ Jésù Kristi ó gbọ́dọ̀ yé wa. Torí tí ò bá yé wa, ṣé rí gbogbo àwọn nǹkan yòókù tí mo ti mẹ́nu bà yẹn, àwọn nǹkan tí ó gbà yàn lọ́kàn nìyẹn. Débi wípé èèyàn tiẹ̀ ní ìgbà tó bá yá, èèyàn ò ní mọ̀ díẹ̀ téèyàn fi jẹ́ onígbàgbọ́. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Àwọn tó jẹ́ pé ìdí ẹ̀ tẹ́ fi wá sọ́dọ̀ Kristi nìyẹn, wọ́n kì í mọ Kristi. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé bóyá wọ́n sì jẹ́ bí ẹni tí ò tí ì dàgbà lọ títí, tó sì jẹ́ pé wọ́n sì lè Wọ́n lè lọ sí òkè òkun, wọ́n lè kúrò lórí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ó lọ sí òkè òkun. Ẹlòmíín wà tó pé ẹ̀rí tí ó máa gbàdúrà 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 gbàdúrà, ṣé tó bá ti dé òkè òkun, wọ́n bá ti bẹ̀rẹ̀ sí gbé bẹ̀ báyìí, ẹ kàn rí i pé kò gbàdúrà lọ títí, àwọn gbogbo nǹkan tó máa ń jákúnra tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ kò fi bẹ́ẹ̀ jákúnra mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ẹ̀ ni wípé nǹkan tó ń gbàdúrà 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 sí, ọwọ́ rẹ̀ ti tẹ̀ báyìí. Ó ti rí i pé àwọn nǹkan yẹn, wípé ó ń gbàdúrà oríṣiríṣi àwọn nǹkan tó ń gbàdúrà fún, ó rí i pé àwọn nǹkan yẹn ò, ó ti dé àwùjọ tó jẹ́ pé àwọn nǹkan yẹn ò fi bẹ́ẹ̀ nílò àdúrà. Ó sì ti rí àwọn tó jẹ́ wípé àwọn ò gbàgbọ́ nínú Ọlọ́run, tó jẹ́ wípé wọ́n ní àwọn nǹkan yẹn gan ju àwọn tó ń gbàdúrà tó ń gbàdúrà látàárọ̀ dalẹ́, tó ń gbàdúrà gbààwẹ̀ lọ fún àwọn nǹkan yẹn. Nítorí náà ìrẹ̀wẹ̀sì á bá. Ìdí ẹ̀ tí ìrẹ̀wẹ̀sì fi bá, tó fi fà sẹ́yìn, tó fi dàbí ìyá pé ó tiẹ̀ ti padà sẹ́yìn, òun ni wípé ní àkọ́kọ́ náà kò mọ̀ Jésù. Ọ̀tọ̀ ní àwọn nǹkan tó bá wá sọ́dọ̀ Jésù, àwọn nǹkan tó wá wá sọ́dọ̀ Jésù yàtọ̀. Nítorí náà wípé èèyàn gba Kristi kò sọ wípé ìyẹn ni òpin gbogbo ìṣòro tí ó ní láyé yìí. Kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó sọ fún wa bẹ́ẹ̀, tàbí ibikíbi tí Jésù sì ṣe irú ìlérí bẹ́ẹ̀ pé tó bá ti wá sọ́dọ̀ mi báyìí o, gbogbo òṣòro tó o bá lè ní láyé yìí, òpin ẹ̀ ní, òpin ẹ̀ dé nìyẹn. Sẹ́yìn pé tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo alásàmì, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀, èmi náà fẹ́ sọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́, èèyàn ni wá. Ṣùgbọ́n kò ṣerú ìlérí bẹ́ẹ̀. Ẹ rí i pé nínú àkọsílẹ̀ Pọ́ọ̀lù náà, ara àwọn nǹkan tí Pọ́ọ̀lù kọ sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹyọ nínú ayé onígbàgbọ́, òun ló pè ní èso ẹ̀mí. Nínú èso ẹ̀mí yìí, ó pe ayọ̀ nínú ọ̀kan nínú wọn. Ó ní ayọ̀ jẹ́ èso ẹ̀mí. Àwọn èso ẹ̀mí yẹn, àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kó farahàn nínú ayé wa ni. Tẹ́ ẹ bá wò ó dáadáa, ó ní pé ṣùgbọ́n èso ti ẹ̀mí yẹn ní ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Ó ní ṣùgbọ́n èso ti ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan tó pè ní èso ti ẹ̀mí, ó fẹ́ dàbí àwọn ojúṣe onígbàgbọ́. Àbẹ́ mọ̀ pé ṣebí ìfẹ́, láti gbé ní ìfẹ́ pẹ̀lú ọmọnìkejì, ojúṣe onígbàgbọ́ ni. Láti ní ìpamọ́ra, ojúṣe onígbàgbọ́ ni. Ìwà pẹ̀lẹ́, láti ṣe ìṣoore, ojúṣe onígbàgbọ́ ni. Ó wá fi ayọ̀ náà síbẹ̀. Ìyẹn ni pé ayọ̀ yẹn lóòótọ́ èso ti ẹ̀mí ni, ṣùgbọ́n ojúṣe wa ni láti rí i pé àwọn nǹkan yẹn jẹyọ nínú ayé wa. Àwọn nǹkan téèyàn máa ń rí mọ́ onígbàgbọ́ lára tí ó jẹ́ kó mọ̀ pé onígbàgbọ́ ni, ó ní àwọn nǹkan tó fi síbẹ̀ yẹn. A ó rí i pé gẹ́gẹ́ bó ìdí ẹ̀ tó fi pè ní èso nìyẹn. Gẹ́gẹ́ mo ṣe máa ń sọ wípé èso ní ìfarahàn ìṣẹ̀dá igi, wípé tá a bá rí èso lára igi, yóò tètè yé wa irú igi tó jẹ́. Bó ti wulẹ̀ jẹ́ pé tá a bá wo gbòǹgbò rẹ̀, a lè mọ̀ ìmọ̀ irú igi tó jẹ́. Tá a bá wo èèpo ara igi yẹn, a lè má mọ irú igi tó jẹ́. Tá a bá wo ewé rẹ̀, ẹ̀ka rẹ̀, a lè má mọ irú igi tó jẹ́. Ṣùgbọ́n tá a bá rí èso rẹ̀, a ó mọ̀ pé irú igi báyìí ló jẹ́. Jésù sì sọ fún wa pé ó ní nípa èso wọn lẹ́ ó fi ṣe kí ni o, ni ẹ ó fi mọ̀ wọ́n. Ó ní gbogbo igi ni à ń fi èso mọ̀. Nítorí náà bó ṣe ń sọ nípa àwọn wòlíì èké pé a ó mọ̀ wọ́n nípa èso wọn, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló retí nípa onígbàgbọ́ wípé àwọn èso kan wà tó ní í ṣe pẹ̀lú onígbàgbọ́ tó jẹ́ pé yóò farahàn nínú ìgbésí ayé onígbàgbọ́. Ọ̀kan nínú àwọn èso yẹn òun ló pè ní ayọ̀. Ìyẹn ni pé ojúṣe wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti rí i pé a ṣe kí ni o, a rìn nínú ayọ̀ Olúwa, ayọ̀ Kristi. Bó lèèyàn ṣe wá lè rìn nínú ayọ̀ Kristi? Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n kà nǹkan kan fún wa nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé nítorí náà ayọ̀ tí à ń sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀ yìí kì í ṣe èyí tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run gan-an fúnra rẹ̀. Bí a bá ṣe gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tó, bẹ́ẹ̀ ni ayọ̀ yóò ṣe pọ̀ nínú ayé wa tó. A ní pé bá a bá ṣe gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tó, bẹ́ẹ̀ ni ayọ̀ yóò ṣe pọ̀ nínú ayé wa tó. Ẹ jẹ́ kí n ṣàlàyé gbólóhùn yẹn. Àlàyé ẹ̀ ni pé ṣé mọ̀ pé ní ìsìn ká ẹ ronú bí ìgbà pé èèyàn bá wà nínú ìṣòro kan. Ẹ jẹ́ á ṣàpẹẹrẹ pé èèyàn ṣàìsàn. Àìsàn yẹn sì leléyìí, àìsàn tó le gidigidi gan ni. Àìsàn tó jẹ́ wípé wọn ì sábà bọ́ nínú ẹ̀. Bóyá àti ẹ̀ rí ẹnikẹ́ni tó jẹ́ wípé ó gba ìwòsàn rí, tàbí tó jẹ́ àrùn tí ò gbóògùn, Ọlọ́run ò ní jẹ́ kí a rí irú nǹkan bẹ́ẹ̀, tó jẹ́ wípé wọn ò rí tí ìrójútùú ẹ̀, àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọn ò tí ì rójú, kí wọ́n wá sọ fún ẹnìkan wípé ó ní irú àrùn bẹ́ẹ̀. Ṣé mọ̀ yìí pé ìrònú ó bá oríṣiríṣi àwọn nǹkan ni ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ọkàn rẹ̀. Tí wọ́n sọ fún wípé à ẹni tó bá nírú àrùn báyìí o, nígbà tá a bá fi rí oṣù kan báyìí, yóò ti tàtẹrù ń pa wípé ọ̀run làlà. Ẹ rí i pé jìnnìjìnnì yóò bá irú ẹni bẹ́ẹ̀, ìgbésí ayé ẹ̀ ó dàrú, yóò gbogbo nǹkan yóò fọ́ pọ̀ mọ́ lójú nítorí ìròyìn tó gbọ́ yẹn. Ìbànújẹ́ yóò wọnú rẹ̀. Ṣùgbọ́n ká sọ pé wá di ọjọ́ kejì, wọ́n wá pè é pé kó tún wá wá ní hospital. Wọ́n wá ní pé a ní ìròyìn míì fún ẹ o. Ìròyìn ta ní fún ẹ ni wípé wọ́n ṣe mistake gbé test ẹlòmíì fún ẹni. Test tí ó ṣe ní hospital nígbà tó ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, àyẹ̀wò ìtọ̀ níbẹ̀, ó fi hàn wípé kò sí nǹkan kan tó dàbí àrùn lára rẹ̀, orí fífọ́ tàbí ẹ̀dọ̀ dídùn, kò sí nǹkan kan tó ṣe ọ́. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀? Ayọ̀ rẹ̀ ó kún. Tí onílù bá wà ńbẹ̀, yóò gba onílù pé ó yẹ ẹ máa lùlù, ẹ máa lùlù, ẹ jẹ́ kí n máa jó. Nítorí pé bí ìgbà pé wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí bí ọmọ tuntun ni, bí ìgbà pé ìgbésí ayé ẹ̀ ti ń papò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó wá sí ọ̀nà fún un wípé ó tún fún un ní èdè Gẹ̀ẹ́sì a máa ń pè ní second chance. Ó fún un ní ààyè mìíràn láti gbé ìgbésí ayé, láti gbé sínú ayé yìí. Bẹ́ẹ̀ ni ayọ̀ rẹ̀ yóò kún. Ṣùgbọ́n ẹ mọ nǹkan tó jẹ́ kí n ṣe àlàyé yẹn, nǹkan tó jẹ́ kí n ṣàlàyé yẹn ni pé nǹkan tí ó jẹ́ káyọ̀ ẹ̀ kún gangan, ṣe é mọ̀? Nǹkan tí ó jẹ́ káyọ̀ ẹ̀ kún ni pé ó gbàgbọ́ nínú nǹkan tí wọ́n sọ. Ṣe mọ̀ pé tí ó bá gbàgbọ́ nínú ẹ̀, kò sí báyọ̀ rẹ̀ ó ṣe kún. Ṣe mọ̀ wípé nǹkan tó ti jẹ́ kó gbàgbọ́ nínú rẹ̀ òun ni wípé torí ẹni tó sọ. Tó bá sọ wípé ìgbà tí ó ń ṣeré, bóyá ìgbà tó wà nílé, bóyá ọmọ kékeré kan, ọmọ ọdún 6 tó ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ lé ni, lọ́mọ yẹn kàn sọ fún un wípé àwọn ṣe mistake ni, wọ́n gbé kinní fún yín ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ìwé kò ní take ọmọ yẹn serious, nítorí pé ọmọ kékeré ni tí ò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n nítorí irú èèyàn tó sọ, kì í ṣe èèyàn lásán, dókítà ni, àwọn tó ń ṣiṣẹ́ nínú tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, tí wọ́n wà nílé ìwòsàn ni. Nítorí náà ìgbẹ́kẹ̀lé tó ní nínú wọn, nínú ọ̀rọ̀ wọn, òun ló fà á tí ayọ̀ fi kún inú rẹ̀. Kí là ń sọ? Nǹkan tá à ń sọ ni pé ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí Ọlọ́run bá sọ̀rọ̀ tó yẹ pé lóòótọ́ lóòótọ́ la gba nǹkan yẹn gbọ́, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Yóò yọrí sí ayọ̀. Nítorí pé ṣẹ́rí tí a bá ka ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ìlérí wípé báyìí lọ́lọ́run ó ṣe fún wa, tí ayọ̀ ò bá kúnnú ọkàn wa, ẹ mọ̀ nǹkan tó fi hàn ni, ó fi hàn pé a gba nǹkan yẹn gbọ́ dáadáa. Torí pé tó pa àgbàgbọ́ tá a mọ̀ yìí pé fún àpẹẹrẹ ní ìsìn, ẹni tó bá fún yín lówó, tó fún yín ní ₦10 million, tó fún yín check wípé kẹ́ ẹ lọ mú lọ sí ilé ìfowópamọ́, kẹ́kẹ́ ẹ lọ gbowó, nǹkan tí ó jẹ́ kínú yín ó dùn ó ní wípé ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá débẹ̀ wọ́n fún yín lówó, ẹ mọ̀ wípé ó wà ní àkáǹtì ẹni yẹn, ẹ mọ̀ pé wọn ò ní dá yín padà lọ sílé, ẹ ní gbowó yẹn tán kẹ́ ẹ tó máa jó, kẹ́ ẹ tó máa fò sókè. Ìgbà tí wọ́n ti fún yín check yẹn lẹ ti máa mọ̀. Ìdí ẹ̀ ni pé ẹ ní ìgbàgbọ́ nínú ẹ̀. Tó bá yẹ pé kò dá yín lójú pé ẹ rówó yẹn gbà ní, ayọ̀ ò ní kúnnú ọkàn yín. Ẹ mọ̀ pé ẹ ní ṣe bí pépà lásán ni, ẹ fi yẹn lẹ bí pépà lásán ni, nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ṣùgbọ́n tó pé ẹ ní ìgbàgbọ́ nínú ẹ̀, nítorí náà ayọ̀ àti ìgbàgbọ́ wọn ò ṣeé pín níyà. Àìní ayọ̀, ìfarahàn pé èèyàn ò ní gbàgbọ́ ni. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.